Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ 23 oṣù kejì ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run tí kò ní ìgbèǹdéke apá karùn-ún. Àkọ́sórí wa lárí nínú ìwé Hágáì orí 2 ẹsẹ̀ 8. Tèmi ni fàdákà, tèmi sì ni wúrà, ni Olúwa àwọn ọmọ ogun wí. Hágáì orí 2 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 50, a ó kà láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 15. Nítorí gbogbo ẹran igbó ni ti èmi àti ẹrankẹ́ran lórí ẹgbẹ̀rún òkè. Èmi mọ gbogbo ẹyẹ àwọn òkè ńlá àti ẹranko ìgbẹ́ ní ti èmi. Bí ebi ń pa mí, èmi kì yóò sọ fún ọ, nítorí pé ayé ni tèmi àti ẹ̀kún inú rẹ̀. Èmi ó ha jẹ ẹran màlúù tàbí èmi ó máa mu ẹ̀jẹ̀ ewúrẹ́ bí? Rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run, kí o sì san ẹ̀jẹ́ rẹ fún Ọ̀gá ògo. Ẹsẹ̀ 15 níbi tí a ti mẹ́nu dúró. Kí o sì ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ọ̀pọ̀ ọjọ́ tó kọjá, mo ti ń jíròrò nípa bí Ọlọ́run tí kò ní ìgbèǹdéke nípa ìdojúkọ, ìṣẹ̀lẹ̀ tàbí àkókò. Lónìí mo fẹ́ tẹ̀síwájú nínú ìjíròrò yìí nípa bí Ọlọ́run ṣe ti ṣàkóso nínú ọ̀rọ̀ àwọn ènìyàn tí àwọn ohun ìní kò lè dá dúró. Ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 1 sọ pé, ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo àwọn tí ó ń gbé inú rẹ̀. Kò sí ohun tí ènìyàn nílò tí ó pọ̀ jùlọ fún Ọlọ́run, ẹni tó dá ayé àti ẹ̀kún rẹ̀, láti bá pàdé. Kò sí ohun kankan tí a nílò tí Ọlọ́run alágbára kò lè bá pàdé. Ẹ̀dá tó lówó jùlọ ní ilé ayé lónìí ní ìdá kékeré nínú àwọn ohun ìní ayé. Bákan náà, àpapọ̀ ohun ìní àwọn tó lówó jù lọ ní ayé jẹ́ kékeré bí ìka omi kan nínú òkun ní ìfihàn sí àwọn ọrọ̀ ọlọ́rọ̀ tí Ọlọ́run fi sí ayé. Nínú Máàkù orí 6 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 44, nígbà tí ọ̀pọ̀ ènìyàn kó jọ pọ̀ síwájú Jésù, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ̀rù bí wọ́n ṣe máa jẹun. Jésù wí fún wọn kí wọ́n wá àkúnya búrẹ́dì kan. Ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n rí ni oúnjẹ kékeré ọmọkùnrin kan. Dájúdájú àwọn ọmọ ẹ̀yìn gbọ́dọ̀ ti rò pé Jésù máa rẹ́rìn-ín nígbà tí wọ́n mú un wá sí i. Ṣùgbọ́n Jésù gba oúnjẹ kékeré yẹn, ó sì pín in fún ènìyàn 5,000, 5,000. Nígbà tí o bá fún Ọlọ́run ní ohun kékeré tó wà lọ́wọ́ rẹ, ó máa jẹ́ kó tóbi ju èyí tí o nílò lọ.
Nínú ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 42 títí dé ẹsẹ̀ 44, ọkùnrin kan mú oúnjẹ díẹ̀ wá fún Èlíṣà tó lè ti tó fún ọ̀sẹ̀ díẹ̀ tàbí ọ̀sẹ̀ 2. Ṣùgbọ́n Èlíṣà kò dá wà nìkan, ó ní 100, 100 àwọn ọmọ wòlíì pẹ̀lú rẹ̀. Nígbà tó ní kí ìránṣẹ́ rẹ̀ pín oúnjẹ náà, ó ya ìránṣẹ́ náà lẹ́nu bí ohun díẹ̀ ṣe lè tó gbogbo wọn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run tí kò ní gbèǹdéke dé, oúnjẹ kékeré náà tó ènìyàn 100, ó sì kù sí i. Nígbà tí ọ̀rọ̀ Olúwa bá wá sórí ohun kékeré tó wà lọ́wọ́ rẹ, yóò tó, yóò sì ṣẹ́kù. Nínú ẹsẹ̀ àkọ́sórí tòní, Ọlọ́run sọ pé fàdákà àti wúrà jẹ́ ti òun. Bákan náà nínú Bíbélì kíkà tòní, ẹranko inú pápá àti màlúù lórí ẹgbẹ̀rún òkè jẹ́ ti òun. Ọlọ́run ní àwọn ohun ìní tí kò lópin. Ọ̀nà kan tó fi lè jẹ́ kí o máa gbádùn wọn ni láti gbé ìgbésí ayé ìdúpẹ́. Nígbà tí o bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo tí ó ti ṣe, yóò ṣe púpọ̀ sí i fún ọ. Ó jẹ́ ìfẹ́ Ọlọ́run pé kó máa dúpẹ́ nínú ohun gbogbo. Ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 18. Olùfẹ́, jẹ́ kí ìdúpẹ́ sí Bàbá rẹ tó wà ní ọ̀run di ìgbésí ayé rẹ. Kò sí ìgbèǹdéke fún ohun tí Ọlọ́run lè pèsè fún ọ nígbà tí o bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nínú ohun gbogbo. Kókó inú ẹ̀kọ́ yìí, àwọn ohun ìní kò lè dá Ọlọ́run dúró. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 5 sí orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Yìn Olúwa Olódùmarè Ọba Ẹlẹ́dàá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.